Ìlú tá a wà yìí lágbára mọ́nàmù ẹ kú eré, mo ti kí bàbá wa lọ́yìn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ kú eré, ẹ kú eré, ẹ kú eré. Àwọn kan máa wá kí èmi, àwọn kan máa wá kí
Méjì.
Èjì. Ẹni ọba kí yín, ẹ kí. Ẹ má yà sáwọn tí ọba wọn kì í. Ẹ má yà sáwọn tí ọba kì í.
Tí ó máa kì í.
Tí ọba kì í. Ẹni tó bá wá àwọn ó di méjì, àwọn kan wà á máa ṣàdúrà fún yín. Ẹni ọba ṣàdúrà fún yín, ẹ sáámi dáadáa.
Allah.
Ti torí wípé kò fi sèé sí ẹ fẹ́ni tí ọba sòótọ́ ẹ̀wà náà àdéhùn báyìí.
Allah.
Ẹni tó bá fẹ́ràn yín wà máa bá yín bẹ lọ́hùn wípé ọba tí ó la àwọn tó síwájú yín lọ, torí lọ́rin tóbi.
Allah.
Ó wá jẹ́ kí ẹ̀yin náà ti di títóbi.
Allah.
Gbogbo tó tóbi ó máa wá sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ fún ìmáàmù. Gbogbo tó tóbi ó máa ṣe kí ni?
Yóò máa sọ̀kalẹ̀ fún wa.
Ó máa wá sọ̀kalẹ̀ fún torí wípé ààyè tó tóbi ní náà lẹ́wà.
Imam.
Tọ́wá tí wàá rí bẹ́ẹ̀, ẹ dákun, ní ìfẹ́ àròyìn, ẹ dákun, ẹ yẹ kí ìmáàmù fún ọ gbọ́ kí n bá wọn sọ yìí. Tọ́wá tí wàá rí báyìí, tí àwọn èèyàn bá wá tí wọ́n ń ṣe wáàsí fún yín, ìmáàmù, ẹ máa mú wáàsí. Ọ̀kan náà àwọn tí wọ́n kọ́ nílẹ̀ yìí, ẹ̀yin náà ti rí wọn, ó ní Ìlọrin ó ṣòro Ẹ̀ní sísọ.
sọ̀rọ̀. Àmín.
Àlùbáríkà ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí yín ó gùn.
Allah alaihi wasallam. Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kí ẹ sì ṣe.
Àmín.
Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Allahu alayhi.
La ilaha illallah.
Àmín.
La ilaha illallah.
Àmín.
La ilaha
illallah. Muhammadu Rasulullah.
Ní báyìí náà ó tó gẹ́ làkàjá kùn lè láti.
Bismillahir Rahmanir Rahim.